Lẹ́yìn tó di olórí aṣòfin àgbà, èyí lohun tí ẹgbẹ́ Ohanaeze fẹ́ kí Sẹ́nẹ́tọ̀ Akpabio ṣe. Ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò kan tí wọ́n ń pè ní Ohanaeze Ndigbo ti kí Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa nílùú Àbújá kú oríire ńlá. Ẹgbẹ́ náà sọ pé lára pé ìbáṣepọ̀ tó dán mọ́rán dáadáa wà láàrin àwọn aṣòfin àti iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ni wọ́n ṣe fẹnukò tí wọ́n sì yan Sẹ́nitọ́ Akpabio sípò olórí náà báyìí. Àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà Ikechukwu Isuguaro fi síta tí wọ́n fi kí Akpabio ni wọ́n ti béèrè nǹkan mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ olórí àwọn aṣòfin tuntun yìí. Akọ̀wé ọ̀hún sọ pé ẹgbẹ́ Ohanaeze ń lo àkókò yìí láti fi kí Sẹ́nitọ́ Akpabio kú oríire fún bí wọ́n ṣe yàn án sípò olórí nílé ìgbìmọ̀ asòfin àgbà ẹlẹ́ẹ̀kẹwàá báyìí. À ń lo àkókò yìí láti fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ náà pẹ̀lú bí wọ́n ṣe tẹ̀lé ìlànà àti àbá ààrẹ Tinubu tó gbàgbọ́ pé ipò pàtàkì náà gbọ́dọ̀ wá sí apá gúúsù kí gbogbo ẹ̀yà lè ní ìpín nínú ìṣàkóso ìjọba ilẹ̀ yìí. Pẹ̀lú bí Sẹ́nitọ́ Akpabio ṣe ti jẹ́ olórí nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá yìí, ó ti fi hàn gbangba pé ìbáṣepọ̀ tó dáa máa wà láàrin ẹ̀ka ìjọba méjèèjì nìyẹn. Ìgbàgbọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí àti tàwa ẹgbẹ́ Ohanaeze sì ni pé ìbáṣepọ̀ ọ̀hún yóò mú àyípadà rere bá àwọn ọmọ orílẹ̀-èdè wa láìpẹ́ jọjọ. Lára àwọn ohun mẹ́fà táwọn ẹgbẹ́ náà ń béèrè lọ́wọ́ Sẹ́nitọ́ Akpabio ni pé kó lo ipò rẹ̀ láti ṣàtúnṣe sí òfin ọdún 1999 tá à ń lò nílẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, pé kí àwọn aṣòfin Nàìjíríà wá ọ̀nà tí wọ́n lè gbé gbà tí ìdàgbàsókè yóò fi dé bá ilẹ̀ Ìgbò láìpẹ́ jọjọ. Bákan náà ni ẹgbẹ́ náà ní kí Akpabio ṣàfikún ìpínlẹ̀ nílẹ̀ Ìgbò lákòókò tiẹ̀. Èyí àtàwọn ohun mìíràn ní ẹgbẹ́ Ohanaeze yìí ń béèrè pé kí ọkùnrin náà lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí àwọn aṣòfin láti ṣe fáwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.